أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل ولن تجد له وليا مرشدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمد عبده ورسوله. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Insha Allah, ali ngbọgba oji kọchẹ wa kinugbo amẹ kinugbo wọ duhu. Ngbo kikpalẹ gudu agba ọchuchu ki di ọwọ. Ki kọjọ ali ngbọgba ka mẹ ki si sunna ki di ọwọ. Ama ọchuchu ki di ọwọ chẹ gwẹlu iche wọn kalẹ gudu lẹ. Babu sunanu sala, alugbọ na mi sunna ki di ọwọ. Wa ama sunanu sala, ama mi sunna ki di ọwọ. Fa 18, ẹgwẹjọ ma che yi. Ittafaqa alaiha ulama'u, ama kpacha ka oja na ẹlẹ, ma che maru gba kakini ama che ju abẹlẹ. Awwaluha, yodudu rafa yadaini indal ihram. Idọwọ ẹnya tẹ iki jidudu kẹ wa chọ, chọkpẹ ni Allahu Akbar, ọ kẹ chabẹ lẹ wa, sunna wi che yi. Wa qira'atu suratin ba'da al-Fatiha, igbi sura ubi Fatiha, sunnatu, sunna wi che yi. Wa qiyamu laha, idago todu sura lẹ kẹ gba, sunnatu, sunna wi che. Wa jalsatul ula, uweje dudu kẹ gugu lẹ un chọ wọ ki raka mẹta ba ki raka mẹlẹ, ugu kẹ weje dudu lẹ ba, sunna wi che. Wa qira'atu tashahhud, igbi tehiya, sunnatu, sunna wi che yi. Wa takbiratu ila al-julus, ọgbodu Allahu Akbar du kẹ ka nubi eji dudu lẹ gbogbo takẹ na wa nẹ ba, sunnatu, sunna wi che. Wa tayamunu bi ra'sika qalila inda salam, iduji ẹta wọtọ kẹkẹ iko kẹ gbi salama, sunna wi che. Wa jaharu, ichọka tu gbogbo ngbo ki chukpẹ kuma gba gbogbo ihọwọ, sunna wi che. Wa sirru, igba yẹyẹ ngbo ki chukpẹ kuma gba yẹyẹ ihọwọ, sunna wi che. Fi mahallihima, ihu ngẹnẹnẹ. Ikuma chọrọka, ma chagbadu hun, ẹwọ gba maja sunna iche lẹ. Ama ikuma chodu, amiraka jodudu kuma gbadu lẹ, ẹwọ gbadu sunna wi che. Abi keji kuma gba maja lẹ, ẹwọ gba maja sunna wi che. Wa sami Allahu liman hamida. Kpai ikakini sami Allahu liman hamida kẹ ka, sunnatu, sunna wi che. Wa raddu salami an yaminihi. Idi salama dabi kọ awọtọ ẹ. Wa an yasarihi, kẹ mu tọ awohi ẹ. In kana biha ahadu, chẹnkun ẹdọmọ, sunna wi che. Tadagbo nẹ ẹdọmọ idọmọ n, ma chitini kẹ di salama nya awọtọ kẹ du nya awohi, todu Anabi chi kpa bẹlẹ. Ima chi salama yọ kete ki chakpa ki ma du nyigbo dun. Suru salama ka Anabi kpa ihọwọ, suru ji mẹta wi che. Shẹpẹ kẹ kakini, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullah. Ishẹpẹ kẹ kakini, Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah. Ishẹpẹ kẹ kakini, Assalamu alaikum. Ilẹ idu nya awọtọ nu, idu nya awohi nu. Tọ idu kẹ du ku ihẹta ikẹ kpa, sunna iche ya Anabi sallallahu alaihi wasallam. Ama ke eji urọmọ na tuli. Òun chi kẹ du nya awọtọ, du nya awohi. Ilẹ òun urọmọ na tuli. Intaha sunanu salah. Ami sunna ki di ọwọ itakpa mẹ. Tọ insha Allah, emi kidẹ yi, wọn adi kidẹ kade, iki kidẹ yi, ana du kẹkẹ kẹkẹ, todu kini ki jẹ ni ki achu kọchẹ, todu ki kitukpa hi wọn ni we kọchẹ n, todu kini ki jẹ ki nẹrẹ iju, ki ma mọda ki wọnyọ ọwọ, ki che ma, ki ani ki nọrọ mẹ ma, Ọjọ ki lu ajimomi. Insha Allah, emi na kade. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.